Pẹ́ńpẹ́ ẹ̀sìn mọ̀ rèé, kọ́lọ́hún ọba àmì ọmọ ṣàánú wa, kó má fi àṣẹ̀sìn, kó má jù àsìta ń hòhò, kó má sọ wá dẹni tí gbogbo àwọn èèyàn ń wò ní àwòrẹ́rìn káàkiri o. Kọ́lọ́hún ọba àmì ó ṣàánú wa. Eléyìí ni bí fọ́nrán ìbálòpọ̀ Moyọ̀ Lawal tó jẹ́ gbajúgbajà òṣèré orílẹ̀-èdè wa Nàìjíríà bóyá bọ́ sórí ayélujára tí gbogbo èèyàn ń sọ di fíìmù àgbéléwò. Arábìnrin yìí tó jẹ́ gbajúgbajà òṣèré ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Moyọ̀ Lawal ló ti padà sọ̀rọ̀ síta o, lẹ́yìn tó ti kọ́kọ́ fìgbà kan dákẹ́ lórí fọ́nrán bó ṣe ń ṣe yùnkẹ́yùnkẹ́ àti bó ṣe ń jẹran sunkún sí àtolólùfẹ́ rẹ̀ kan ní orí bẹ́ẹ̀dì níbi tí wọ́n ti ń jẹ̀gbáládùn ara wọn, tí wọ́n ti ń gun jàǹgìlọ́fà epo mọ́tò. Bí arábìnrin ọ̀hún ṣe sọ ọ̀rọ̀ ọ̀hún síta, ó ní kẹ́ẹ̀sì máa wò ó, ó lẹ́ni tó bá ṣerú eléyìí, ó dandan kó fojú balẹ̀ ẹjọ́ ò, torí pé òun àti olólùfẹ́ òun nígbà kan rí tóun fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ọkọ làwọn jọ ṣe fọ́nrán fídíò náà. Ó ní àwọn ṣe é nítorí pé àwọn fẹ́ wò ó báwọn ṣe ń ṣe kinní ọ̀hún bó ṣe dùn sí ni o, ṣùgbọ́n àwọn ò ṣe é níṣe pé àwọn fẹ́ ṣe fún àwọn aráàta láti máa wò ó. Wá níbi kinní ọ̀hún ṣe wá di èrò orí ayélujára ló yà àwọn lẹ́nu, torí pé ó ti tó ọjọ́ bíi mélòó kan tí àwọn ti ṣe fọ́nrán ọ̀hún. Ó ní kódà òun àti olólùfẹ́ òun àwọn ò jọ sí papọ̀ mọ́ o. Ó ní ọ̀nà tí kinní ọ̀hún wá gbàdé orí ayélujára, ó ní dandan ni kóun tú iṣu désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ náà o, tó sì jẹ́ pé ní ìyówù tí ajere ìwà àbàjẹ́ òun bá símọ́ lórí, ó di dandan kó fi mú kíyàn ọbẹ̀ tó láta lábẹ́ òfin, kó kojú òfin lójú méjèèjì, kí òfin fi ojú rẹ̀ hàn síta fáwọn aráyé rí. Oníkẹ́wàá máa wò ó, kíní yìí kò lè dé òun lọ́nà láti má ṣe ohun tó yẹ kóun ṣe nígbèsí ayé òun o, torí báwọn èèyàn bá rò pé ó lè dé òun lọ́nà òun, sorry, ó ní bí àwọn èèyàn bá rò pé ó lè dí òun lọ́nà, òun ò ní gbà fún un kó ba ìgbésí ayé òun jẹ́, torí pé kì í ṣe àkọ́kọ́ irú ẹ̀ tí ó kọ́kọ́ jáde ní, kì í ṣe òun làkọ́kọ́, òun ò sì lè jẹ́ ẹni ìkẹyìn. Ṣùgbọ́n ohun tí òun fi dá àwọn èèyàn lójú ni pé ẹni tó bá ṣe irú ẹ̀ kò ní fara rẹ̀ lọ. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.